Kí n pẹ́ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní àti gbọ́ wa àti èyí tí ẹ ti ń wò wá náà pẹ̀lú. Àṣelàdúrà fún yín pé ojú tẹ́ ẹ fi ń wò wá kò mọ̀ ní fọ́, bẹ́ẹ̀ etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di èyí tẹ́ ẹ mọ̀ náwó sí o. Àmín, àṣẹ Èdùmàrè. Lónìí lórí ìkànnì yìí, ìkànnì yìí la pè ní ìkànnì OCAD TV Yorùbá, Òkìkíọlá Adésínà TV Yorùbá. Lórí ìkànnì yìí lẹ́ẹ̀tì mọ́ wo àwọn sinimá eléyìí tá a yà pẹ̀lú àwọn ẹ̀rọ ìgbàlódé tòde òní, eléyìí tó mọ́lẹ̀ rokoṣo bí irú èyí tẹ̀ ń wò yìí. Lórí ìkànnì yìí lẹ́ẹ̀tì mọ́ wo àwọn sinimá lọ́lọ́kan ọ̀jọ̀kan, sinimá tí yóò mọ kọ́ yín lọ́gbọ́n, èyí tí yóò mọ fún yín lóye, èyí tí yóò mọ pa yín lẹ́rìn-ín, èyí tí yóò mọ sọ ibi tílé ayé ti ń bọ̀, ibi tó dé dúró àti ibi tó ṣeé ṣe kó máa lọ. Kò pin síbẹ̀ o. Bákan náà lẹ́ẹ̀mọ̀ wo àwọn ìtàn eléyìí tá a ti ṣe àkójọpọ̀ rẹ̀ tó lóyìnbó ń pè ní documentaries lọ́lọ́kan ọ̀jọ̀kan. Kí tiẹ̀ ló bí àwọn àdúgbò, orúkọ àdúgbò kọ̀ọ̀kan, kí ló bí ọba àlú kọ̀ọ̀kan, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtàn wo ni ó bí Mọ̀pó? Ìtàn wo ló bí Bádíà? Ìtàn wo ló bí Èkó Atlantic? Ìtàn wo òun ló bí ibìkan tí wọ́n ń pè ní orílẹ̀ Agége? Ìtàn wo ló bí Òṣogbo? Ìtàn wo ló bí Abẹ́òkúta ìpínlẹ̀ Ògùn? Kí ni ìdí tí wọ́n fi sọ Ṣakí ní Ṣakí? Kí ló dé tí wọ́n fi ń pe Ìsẹ́yìn ní Ìsẹ́yìn ọmọ ẹbẹ̀ dí orò, ọmọ ẹbẹ̀ dí mọ̀kọ́? Gbogbo ẹ̀ pátá lórí ìkànnì OCAD TV Yorùbá, lédè Yorùbá ni o. Ẹ wá gbọ́ àwọn èṣèṣà. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àwọn sinimá tẹ́ mọ̀ wò ń bì ó yàtọ̀ gédégédé sáwọn èyí tẹ́ ẹ ti ń rí láwọn orí ìkànnì káàkiri. O torí pé àwa èèyàn rà débi tá tiẹ̀ wá èyí tí ò lọ́mọ nú ló kọ gbogbo àwọn tájọ wa mọ̀ ṣètò lórí ìkànnì yìí àti tájọ mọ̀ tó kọ gbogbo bí nǹkan ó ti mọ̀ lọ lórí ìkànnì OCAD TV Yorùbá ni mò ń kí i pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ẹ wá gbọ́, kẹ́ni tó ti mọ̀ báyìí ó lọ rèé sọ fẹ́ǹ tí ò tí ì mọ̀ pé àgbọ̀nrín èsì tẹ̀ ń jẹ lọ́bẹ̀ àsìkò tó ó fẹ́ dópin báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní mọ ohun tí wọ́n ń pè ní fíìmù Yorùbá gan láti àsìkò yìí lọ. Ẹni tó ti wá gbọ́ kó lọ wí fẹ́ni tí ò tí ì gbọ́ o. Èrò tó ti mọ̀ kí wọ́n lọ rèé sọ fún ogunlọ́gọ̀ àwọn èèyàn tí ò tí ì mọ̀ pé OCAD TV Yorùbá, iyún ni Òkìkíọlá tẹlifíṣàn Yorùbá, ó dé o, ó sì ṣetán tí ó mọ̀ sẹ́lẹ́lẹ́ kúrìrì tí ó sì gba ààyè yípo kálékáko kájù káàkiri gbogbo àgbáálá ayé. Adésínà Òkìkíọlá ńlórúkọ tèmi. Mo fẹ́ràn yín o, ẹ mọ̀ bá wa ká lọ.